Ọlọ́run bá mi dẹ̀lẹ̀ rẹ̀ fún Uncle Taiwo. Ilé tán fi sílẹ̀, ọ̀nà tán fi sílẹ̀ ò ní bàjẹ́. Ààbò Ọlọ́run tó dájú á bá mi wà lórí àwọn mọ̀lẹ́bí wọn. Ó dùn yàn ó. Personally, fẹ́mi, it's a huge loss because a ní cordial relationship. It's like a big father in the industry, very lettered, easygoing. It's just sad. Ó dùn ọkàn gan.
Òkú sunkún òkú, àkàràṣọ lórí sunkún ara wọn. Kò sí bá ṣe pẹ́ láyé tó, ìjọ kan máa dìtàn. Ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, wọ́n dìtàn lónìí. Ògògó Hassan, kọ́lọ́ba tẹ̀sán sáfẹ́rẹ́ rere, àwọn ẹbí wọn, kọ́lọ́ba ọ̀rọ̀ wọn lójú.
Taiwo Hassan Ògògó súnré o, erin wó lẹ́ni, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n fi ọmọ lẹ̀, wọ́n dẹ̀ lọ sùn.
Ó ṣeni láàánú pé a pàdánù òṣèré takuntakun, bàbá wa, ẹ̀gbọ́n wa, Taiwo Hassan. Ìbànújẹ́ nílá ló jẹ́, àmọ́ a gbàdúrà pé kọ́lọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kí Ọlọ́run dẹ̀ fi pa gbogbo àìṣe wọn mọ́ lágbára Ọlọ́run. Àwọn tí wọ́n fi sílẹ̀, gbogbo wọn pátá lọ́lọ́run máa wò, lọ́lọ́run máa dá sí. Ìbànújẹ́ yẹn ò wá ní kángun síbì kankan lẹ́yìn eléyìí lágbára Ọlọ́run.
Olóògbé Taiwo Hassan, bàbá wa ni wọ́n, bàbá náà jẹ́ èèyàn gidi ni wọ́n, ìkan ni wọ́n. Ọlọ́run á tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. In fact, kò ṣeé mọ̀ wá nítorí pa ti wà lọ́nà already kó tó di pa gbọ́. If not, ní téèyàn ń jókòó lé ọjọ́ 2 kéèyàn máa rò ni. Tán bá ní èèyàn da growing up làwa ti mọ̀ wọ́n, èèyàn ni wọ́n. A mọ ibi tán kù sí o, ṣùgbọ́n ibi tán kọ sí wa, èèyàn ni wọ́n. Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Ọlọ́run á ṣiṣẹ́ tán filẹ̀, á ṣe láṣeyọrí. Gbogbo àwọn ọmọ wọn á dàgbà, wọn á dirun, wọn á dìgbà lágbára Ọlọ́run. Ẹ̀yin náà tẹ́ ń bá gbé wọn lárugẹ, iléeṣẹ́ yín ò ní jóná o, ọjọ́ òdẹ̀ ní ti ẹ̀yin náà.
Àwa tó kù, Ọlọ́run ní jẹ́ ká kánjú kú. May his soul rest in perfect peace.
This way.